Tó fi delay. Ṣe rí ìdí tó fi jẹ́ pé aláti máa ṣe èpè fún bàbá Akíntóyè àti CSI lélẹ̀? Wọ́n mọ̀ tán ìyá yìí tí gbogbo ọ̀rọ̀ yìí fi wọ́ tó fi figagbága pẹ̀lú election orí burúkú tó ń ṣe. Òun ló ń lò against wa nípa fẹ́ the election àwọn rúni. Àwọn bàbá dẹ̀ mọ̀ quite well nǹkan tó ń ṣe. They know tó fi delay woman yìí di báyìí. Ah, àwọn bàbá jẹ ìyà wọn o, wọ́n á jẹ ìyà wọn, àwọn bàbá máa jẹ ìyà wọn, àtàwọn tó jẹ́ pé wọ́n fi àwọn alamí sáàrin wa tó wá ń tàn wá, tó wá fi di ẹ̀ àwa ń ṣe gbogbo nǹkan yìí ní àsìkò báyìí tó jẹ́ ká ṣe. Ṣé wọn pé December ló jẹ́ ká ti ṣe gbogbo kínní yìí? Ó jẹ́ ká ti wà ń lù wá bíi January gan. But notwithstanding, à ń bẹ gbogbo wa ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde o, ẹ jẹ́ ká jáde. Nǹkan agbára tá a bá mọ̀ káàkiri, ẹ pè àwọn ilé, ẹ pè abúlé. Ẹ má sọ pé ẹ̀sìn yóò gbà mọ́, ẹ má ní Kristẹni ni mí, ẹ má ní Islam ni mí. Mo mọ̀ ní pé gbogbo wa la ní àwọn akọgun ní.
Mo kí wa, mo kí wa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí yín ò ní di. Ẹ mo kí yín, mo kí yín. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Yorùbá Nation ò ní bàjẹ́ o. Ẹ ti gbọ́ díẹ̀ nínú voice note yìí. Tí ẹ̀yin èèyàn bá ń wò wípé mi ò play voice note, bí apọ̀ voice note ti tán, ó ti yapa jù. Mi tí ẹ̀ wá mẹ́lẹ̀ tí mo fẹ́ play ń bẹ̀ ni, ṣùgbọ́n àwọn kan wà tí mo kó sí archive. Tá a bá dé ojú agbami yẹn, ah, orí social media lana. Èmi ò ń rush ṣe nǹkan, ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí bẹ ẹ̀yin tí ẹ ní ìfẹ́ Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, tẹ nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, tí ẹ wò wípé tó tẹ bá ní irú ẹ̀ ní ọkọ, ṣé ẹ ti pa? Tẹ bá ní irú ẹ̀ ní ọmọ, ṣé ẹ ó ti pa? Mo ti padà ń realize pé ọ̀pọ̀lọpọ̀ tá a máa pariwo Ìgbòho, Ìgbòho, ṣùgbọ́n ẹ mọ nǹkan tó ń pè ní ìfẹ́. Èmi tó ti wá o, mo tó fẹ́ wá sọ tèmi o. Ẹ lè bú mi o, ẹ lè lẹ̀ mí lóko, wàláì kò kàn mí. Òtítọ́ ilé mi máa sọ, òun ni wọ́n rán mi. Ṣé o fẹ́ gbọ́ òtítọ́? Ìwọ tó claim pé love Ìgbòho, yálà ní media àbí ní campaigner àbí ní leader àbí ní warrior, mi ìfẹ́ mọ side ibi tí Ọlọ́run tó ẹ̀ mọ́ nínú movement yìí. Tó o bá claim pé love Ìgbòho, tí àánú ẹ̀ dẹ̀ ṣe ẹ́, tó o bá wá wà lára àwọn tó ń bọ́ síta wípé Ìgbòho ẹ bóyá kó bá wọn dá sí àwọn tí wọ́n tó kó fún occupation, ṣe fẹ́ gbọ́ lónìí? Ìwọ gangan ni number one ọ̀tá ẹ̀. Àṣé ìwọ náà wà lára àwọn tó ń gbẹ́ kòtò fún. Kí ló dé? Ẹ̀yin onífẹ̀ẹ́ gbígbóná, ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀dára yín ní, ẹ̀yin tó jẹ́ wípé tó bá ti pè yín, tó sọ ọ̀rọ̀ tí ò ṣe kinní, tí ẹ ò ní àròjinlẹ̀ fúnra lára yín pé ẹ jẹ́ kí gbé kinní yẹ̀ wò. Ẹ jẹ́ ń pe àkíyèsí yín sí nǹkan kan. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ voice note yẹn lẹ́ẹ̀kan sí bí wọ́n ṣe ń gbé bàbá Akíntóyè àti Ìgbòho ṣépè kíkankíkan, èpè tí abiyamọ ò gbúdọ̀ fetí bá wọn gbọ́nú ayé ní inú group wọn nìyẹn. Ẹ̀yin kan wá bọ́ síta, ẹ wá sọ di ọ̀ràn mọ́ra yín lọ́wọ́, ẹ wá pariwo ẹ kí Ìgbòho kó dá sí àwọn tó kó lọ l'occupation, torí Yorùbá Nation náà pé, torí ẹ, torí hin, torí ho. Aláìdánìyín, ìkànnìyín. Mi sì rí yín bá wí, mi rí yín bá wí, mi ìdẹ̀ lè rí yín bá wí. Ìgbà tó jẹ́ wípé ẹ̀ ń jáde lásìkò tó wù yín, ẹ̀ ń wọlé lásìkò tó wù yín, ohun tó bá wù yín lẹ̀ ń dá lára. Ibi iṣẹ́ yín ẹ̀ ń lọ, business yín ń lọ, ṣe bámọ ẹ̀ rè ó ń wò, ìyàwó ẹ̀ rè ó ń wò, ọkọ ẹ̀ nìyẹn. Ó ṣe ní má sọ bẹ́ẹ̀. Ìgbà tó jẹ́ pọ́mọ lọ́mọ lọ́mọ ọmọ níṣẹ́ dé torutoru, tẹ bá ti wá tì í débi tó lápẹẹrẹ tán, ẹ wá sá sẹ́yìn àtẹ̀yìn media kan. Tẹ bá ti wá di, tẹ bá ti pinlẹ̀ wàhálà yìí fún Ìgbòho tán, tí wàhálà yẹn bá ti wá délẹ̀ tán, ẹ sá sẹ́yìn, ẹ wá korí bọnú. Ẹ ní wúkọ́ bẹ́ẹ̀, ẹ tí ẹ ní wo side ibi tí wọ́n ti ń yanjú wàhálà yẹn. Wàhálà sí ẹ̀yin lẹ́ ń dálẹ̀. Ṣe rí eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ tẹ́ fẹ́ ti Ìgbòho pa sí? Màá pariwo yín, ayé àgbọ́, ọ̀run á mọ̀ wípé Dára ò mọ nǹkan kan míì sí nínú àwọn tó ń sọ wípé kí Ìgbòho kó lọ dá sí ọ̀rọ̀ òmìnira.
Àwọn tí wọ́n kó, àwọn kan, mo gbọ́ tẹ́ lẹ́yìn kan sọ wípé àwọn tí wọ́n kó ń bẹ̀ wípé wọ́n fi nǹkan bojú wọn, wọ́n ń ṣe ọmọ òmìnira, àwọn boys Ìgbòho ni. Ẹni ọmọ, any warrior àbí boys Ìgbòho tí ó bá mọ̀ wípé ọ̀gá ni òun gbà fún, ìyẹn ọ̀gá òun Ìgbòho, tó bá wá gbẹ̀yìn tó lọ bá òmìnira, tó lọ join occupation, tí wọ́n bá kó ń bẹ̀, èwo wá lẹ́jọ́ tí Ìgbòho ń bẹ̀? Torí pé ó jẹ́ boys Ìgbòho, ó ti fọwọ́ ara ẹ̀ choose leader, ó ti jẹ́ ká ẹ mọ ibi tó ń belong sí. Ẹ kàn pé ní ọmọ boys Ìgbòho nígbà kan ni, ní ìgbà kan rí nìyẹn. Ó ti padà yí ọwọ́ padà, ó ti rí ọ̀gá míì tó trust, tó dẹ̀ believe, tó love, tó dẹ̀ lè kú fún. Ẹ jẹ́ kí ọ̀gá yẹn kó lọ gbàálẹ̀. Bóyá kò yé yín, àròyé kọ́ ni ọ̀rọ̀ ilé. Tí Ìgbòho bá dá sí ọ̀rọ̀ àwọn tí wọ́n kó lọ fún occupation, jẹ́ kí n sọ ewu tó wà ńbẹ̀ fún yín. Number one, treason. Bóyá kò yé yín ẹ̀sùn tí wọ́n fi kan àwọn tó kó lọ. Treason. Ẹni kí màmá bọ́ síta kó wá sọ. Treason, treason and felony. Treason ni wọ́n fi mú wọn, ẹ̀sùn tán fi kàn wọ́n. Ṣé mo pé Nigeria government wọ́n parọ́ mọ́ Ìgbòho wípé terrorist ni? Wá wo connection yẹn kékeré. Ẹ̀yin màámi tí wọ́n máa ń parọ́ fún torí pé ẹ ti dàgbà, mo ṣe ń ṣe àlàyé yìí o. Ṣé wá rí tí Ìgbòho bá fi lè lọ tán rí traces Ìgbòho lára àwọn tí wọ́n arrest yẹn lásán, Nigeria government àjò dàgídídòdò ibi tó fẹ́ gbé obì sí, obì padà lálẹ́ wò ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ ẹ̀ ń sunkún kiri, ẹ má jẹ́ kó gbé Ìgbòho lọ Nàìjíríà, Ìgbòho gbúdọ̀ lọ Nàìjíríà, tó bá sọ wípé kí Ìgbòho lọ bá wọn dá sí ọ̀rọ̀ àwọn tó kó nínú occupation, a jẹ́ wípé àjẹ́ ni ẹ́, oṣó ni ẹ́ pẹ̀lú àìdáńgbénu yín. Nàìjíríà yá sòsè fún Ìgbòho nìyẹn, bóyá kò yé yín. Torí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò ní rò lẹ́ẹ̀kan péré, wọ́n á fi message ránṣẹ́ lọ sí Kútọ́nù lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, lọ́dọ̀ president wọn. Wọ́n á sì tender pé àwọn tí Ìgbòho rán níṣẹ́ leléyìí o, tó ní pé kí wọ́n wá ṣe nǹkan báyìí, kó wá ṣe nǹkan báyìí. Ìgbà tí àwọn pè ní terrorist, tẹ́ sọ wípé irọ́ ni, ṣe ti rí, ṣe ti rí sìn, ọwọ́ president Kútọ́nù gan á jábọ́. And you know what? Nàìjíríà sòsè náà gbé Ìgbòho lọ. Nnamdi Kanu tó wà ní Nàìjíríà, gbogbo wa láti fetí gbọ́. Bóyá kí n play voice note yẹn, màá wárí, màá play ẹ̀ lórí show lónìí. Wọ́n ń sọ wípé wọ́n ti gún Nnamdi Kanu ní abẹ́rẹ́. Ẹ̀dẹ̀mọ́rú abẹ́rẹ́ tó máa ń gún ewu àtẹ̀míjọmọ̀ yóò mọ̀ pa wọ́n díẹ̀díẹ̀ ni. Ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ pé ká má Ìgbòho, gbogbo wa lájọ́ sọ pé Ìgbòho gbúdọ̀ lọ Nàìjíríà. How come tẹ wá tún dẹ páńpẹ́ bọ́n ṣe máa rú lọ Nàìjíríà fún yín? Torí ó dẹ̀ pọ́rọ̀ tó wà lẹ́ yìí ò yé yín. Ìjó yẹ ká tẹ̀ máa sọ létí gan? Ìjó yẹ ká tiẹ̀ máa sọ láàrin ara wa débi tá a máa fẹ́ fi ṣe show àbí fi ṣe anything wípé Ìgbòho kó bọ́ síta? Ọ̀pọ̀lọpọ̀ àwọn media tẹ́ rí tán bọ́ síta lẹ́nìí tán ní kí Ìgbòho kó wá dá sí yìí. Mo mọ ohun yín wà lẹ̀, mo mọ̀ yín dáadáa. Gbogbo ohun tẹ́ ẹ ṣe ní àrà behind the closed door tí gbogbo wa jọ ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe gbógun tí Ìgbòho ní kíkankíkan ní ìgbà tí màmá Onítìrí bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ Ìgbòho ní last year. Ẹ̀yin màámi, ẹ̀yin daddy mi, ṣe ti gbàgbé last year ní? Kí ló dé tí atẹ́gùn kékeré bá fẹ́ sí nǹkan, ẹ̀yin Yorùbá ò kì í rántí nǹkan àná mọ́? Kí ló dé? Ṣé ẹ ti gbàgbé ìgbà tí màmá ṣe declaration tó lulẹ̀? Ṣé mọrú wàhálà ogun tí màmá àti àwọn entourage ẹ̀, campaigner àti media, gbogbo wọn tí wọ́n gbé ti bàbá Akíntóyè àti Ìgbòho? Ṣebí màmá sọ wípé òun àti Ìgbòho wọ́n jọ plan ẹ̀ ní. Voice note wà, paper wà, everything wà. Àbí ẹ ti gbàgbé gbogbo ogun yẹn ni? Bọ́n ṣe ń ṣe ogun yẹn, at the same time náà ń gbé ogun ti Ìgbòho wípé ó gbowó, pé gọ́ọ̀mẹ̀ntì fún lówó, gọ́ọ̀mẹ̀ntì ló ń ṣiṣẹ́ fún. How come èèyàn tí wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ń ṣiṣẹ́ fún, ẹ wá ní kó lọ síbẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ń wá? Àwọn náà mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń wá Ìgbòho. Màmá tó sọ pé kí Ìgbòho yó kélékélékélé kó lọ sí Badagry, àwọn àbáwá yàrá kan, kó kàn sọ declaration bẹ́ẹ̀. Ṣebí wọ́n mọ̀ ní wípé gọ́ọ̀mẹ̀ntì ń wá, àbí? How come tó ṣe jẹ́ wípé Ìgbòho yẹn náà ni àwọn màmá ń sọ wípé gọ́ọ̀mẹ̀ntì gbowó fún? Ṣé yìí kì í jókòó kẹ́ lu àròjinlẹ̀ ni? Ṣebí gbà tí wọ́n pa irọ́ yẹn títí títí last year, èèyàn mélòó nínú yín ló ní boldness yẹn tó bọ́ síta tó wá defend ọmọkùnrin yìí? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin media yìí náà ni ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ní last year yẹn wípé ẹ ní information Ìgbòho lọ́wọ́, information bàbá wà lọ́wọ́ yín, tẹ́ bá gbé kalẹ̀, àrá sán, okò ọ̀rọ̀ àsọ̀kò, ìjì ajá. Mo ò ní wà disappointed nígbà tẹ́ jáde sí pé kó tó wá lọ bá wọn dá sí i, torí wípé abániwọ́ràn bá rí dá lọ́pọ̀lọpọ̀ yín. Ẹ ṣáà fẹ́ pa Ìgbòho ṣáá, ó mà wá ga o.
Èmi ò ní ká má bú mi. Ẹ báwo ni tiẹ̀ ṣe jẹ́ pẹ̀lú Ìgbòho? Ṣóun ló bí ni? Ṣé ìyàwó ẹ̀? Rárá o. Ohun tí Ọlọ́run tèmi rán mi ni mò ń ṣe. Èmi ò ṣe show ti tèmi àbí anything torí ojú ayé, eye service. Mo tún ti ń sọ tèmi nísìn torí ìgbà tá ẹ máa tún tó máa ṣẹlẹ̀ tán, tá ẹ máa ní wàláì, Ọlọ́run ọba ń gbọ́. Ìgbòho òòṣà, owó baba dami, I pledge my loyalty with you till eternity. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ ní bàbá ní kọ̀kọ̀, mo fi eléyìí, mo fẹ́ fi ṣe ẹ̀rí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Màá dé lọ mú fídíò sínú archive should be case tó bá ṣẹlẹ̀. Ìgbòho, mo ti àtijọ́ sọ̀rọ̀ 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 lórí ọ̀rọ̀ yìí. Gbogbo èèyàn dẹ̀ ti pè, èèyàn ti bá yín sọ̀rọ̀. Tí ẹ bá lọ dá sí ọ̀rọ̀ yìí lásán, ọ̀rọ̀ òmìnira àwọn tó kó nínú occupation, ìṣẹ́jú kan ni màmá sọ wípé ẹjọ́ plan ẹ̀ ní. Tẹ́ ẹ̀ bá jọ plan ẹ̀, how come tẹ́ lọ tẹ́ fẹ́ lọ gbà wọ́n lẹ̀? Ẹ̀yin lẹ set wọn up and so many other things. Èmi ò ní ara òfò nínú ọdún yìí. Ọlọ́run bá ń gbọ́ mí ní tí ó bá ti ṣẹlẹ̀, ẹ má ever pè mí sí torí mi ní dá sí o ní tèmi o. Ìyìn lára òfò, ọmọ mi á jèrè mi, màá jèrè ara mi, ọkọ mi á jèrè mi, ẹbí mi á jèrè mi. Ẹ ò lè máa, ẹ̀yin media kan ò lè máa ti Ìgbòho kẹ́ ti dénú wàhálà. Tó bá tí wàhálà bá ti ṣẹlẹ̀ tán, ẹ kórí bọnú. Ẹ̀yin tó jẹ́ wípé 70% yín ọ̀dọ̀ ìyá Onítìrí ló wà, 30% nìkan lẹ fi sínú Yorùbá Nation pẹ̀lẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ láàrin bàbá Akíntóyè àti Ìgbòho. Àbẹ́yìn rò pé bí ọ̀pọ̀lọpọ̀ bá mọ̀ yín, bóyá ẹ̀ mọ̀, èmi monitor ayé yín kiri o. A máa yà yín lẹ́nu. Mo fẹ́ kẹ́ ẹ ṣìṣe sẹ́ẹ̀ kí n lè gbé àwọn ohun yín jáde, gbogbo voice yín tẹjọ́ sọ̀rọ̀ lórí show, lórí, sorry, lórí voice, lórí fóònù. Á yà yín lẹ́nu wípé báwo ló ṣe dé ọ̀dọ̀ Dára. Gbogbo ọ̀rọ̀ òfò àtàdánù tẹjọ́ sojú gbà mí tì fún yín. So ẹ lè máa sọ irú àwọn ọ̀rọ̀ orí burúkú bẹ́ẹ̀ yẹn lórí fóònù nípa gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kẹ́yìn náà tó wá bọ́ síta, kẹ́ wá máa sọ wípé ẹ o ẹ bóyá kí Ìgbòho bá wọn dá sí àbí kó má bá wọn dá sí, torí tó bá tún ti di wàhálà sí Ìgbòho lọ́rùn lénìí, ẹ̀yin media náà lẹ́ tún máa fò fẹ̀rẹ̀ bọ́ síta. Àbẹ́yìn kọ́ lẹni kó wá debunk gbogbo nǹkan tó ṣe tí irọ́ tó pamọ́ ní last year. Ṣé mo iye oṣù tẹ́ fi gbé ogun tì í pé òótọ́ ní nǹkan tí màmá Onítìrí sọ pé Ìgbòho ṣe? Ẹ lóòótọ́ ni. Tí Ìgbòho bá ti lè bọ́ síta kó wá debunk ẹ̀, àbí kó wá sórí show yín kó wá debunk ẹ̀ ipò òtítọ́ ni. Ìgbà tó di 9 minutes tẹ́ gbọ́ òtítọ́, ṣe bára yín balẹ̀, ṣe padà ṣe show bó ṣe yẹ kẹ́ ṣe kẹ́ sọ wípé ah, màmá, àṣerọ́ ni gbogbo nǹkan tẹ́ ń sọ, ẹ gbé mi. Ẹ tún ti wá rí ọ̀nà míì, pápẹ́ míì tẹ́ tún ti fẹ́ dẹ́ fún, tó tún ti gbéṣẹ́ lé yín lọ́wọ́ pé kẹ́ lọ ṣe. Ẹ ti ń fojú jọ̀rẹ́ again. Ìṣẹ́jú kan pẹ́ jù fún yín láti yí bírí báyìí, láti yí bírí báyìí. Gbogbo bí ẹ ṣe máa pa Ìgbòho ní gbogbo yín wá, ṣùgbọ́n èmi gan ṣọ́ yín o. Ẹ má worry, gbogbo tètè tètè yín ní orí phone conversation yín, ó wà lọ́wọ́ tèmi dára. Ayé àgbọ̀ abiyamọ akáwọ́ mórí pé kò sí èèyàn mọ́. Ṣùgbọ́n ẹ̀yin abiyamọ, ẹ bá mi ránṣẹ́ sí Ìgbòho, ẹ bá mi sọ fún bàbá wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn wọ́n, kò síbi tó gbà kàn wọ́n rárá. Nǹkan tó bá kàn ní lèèyàn ń dá sí. Èyí tó kàn àwọn òníkanrán. Ọ̀rọ̀ òmìnira, occupation, wọn kò yàn, wọn kò yàn, kò síbi tó gbà kan Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho látòkèdè sàlẹ̀. Kò kàn yín bàbá, kò kàn yín. Nǹkan tó bá kànyàn lèèyàn dá sí. Ọ̀rọ̀ ojú àánú kọ́. Ìfì tẹ́ bá try ẹ̀, ẹ ò ṣojú àánú, ẹ kàn dẹ páńpẹ́, ẹ mú páńpẹ́ tó ti dẹ sílẹ̀ fún yín, ẹ rọra lọ kó ẹsẹ̀ sínú ẹ̀ wọ́rọ́. Tẹ́ ẹ bá bọ́nà ẹ̀ṣẹ́ mi lọ́kì. Ṣe rí òkò kan tó kù sọ́wọ́ màmá Onítìrí? Mo ti sọ fún yín, tẹ́ ẹ bá fi àyè sílẹ̀ tó bá lẹ́mọ yín, ah, mi ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ ti mọ̀ wípé bẹ́ẹ̀ mi ṣe máa sọ tèmi, gbogbo ẹ̀yin èèyàn ní kó tó di pé kíní yẹn ṣẹlẹ̀, èmi á sọ ti tèmi. Tí ẹ bá ránṣọ ọmọ, tẹ bá padà wá ṣe, tó bá padà wá ṣẹlẹ̀, ẹ má rò pé gbogbo ìgbà lẹ máa máa padà wá pé àótọ́ ni ó sọ bẹ́ẹ̀, ẹ àdẹ̀gbọ́n ni ó dẹ̀ sọ o. Àyè yẹn ò ṣẹlẹ̀. Yorùbá Nation á di bye bye ni. Èmi ò lára òfò mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ní àsìkò tá a wà yìí, èmi rò wípé kájọ máa pariwo Yorùbá Nation. Àsìkò tá a ní upper hand lélẹ̀, àsìkò tí ọ̀rọ̀ dùn sọ fún Yorùbá Nation movement lélẹ̀. Kí ló dé tí media gbé parí tí wọn ò rí ní ọ̀rọ̀ Yorùbá Nation kọ́kọ́ sọmọ́, tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò kàn wá lọ́wọ́, tí ò kàn wá lẹ́sẹ̀, alára lára òròwẹ́ ló kó àìsàn, ó kó àìwo. Òmìnira ní kò ní wọ́n lára, àwọn máa gbà wọ́n lẹ̀ mọ́mọ́ wọn wà ń bẹ́ẹ̀. Ikú ni wọ́n fi lé bàbá àti Ìgbòho, èpè burúkú òun ni wọ́n gbé wọn ṣẹ́ ní títí dìsín lórí kíní wọn. Ẹ̀yin kan wá sọ wípé ẹ kó lọ gbà. Ṣé Onítìrí ti bọ́ síta? Madam Dúpẹ́ Onítìrí ti bọ́ síta tó sọ wípé òun fẹ́ kí Ìgbòho wá bá òun dá sí ni? Àbí ṣe máa ń wá ọ̀ràn kiri báyìí ná? Ṣé àìríṣẹ́ ṣe ni, àbí gbogbo topic tó kún orí social media tí wọ́n réyàn treat ẹ̀ yìí, ẹ̀ rí kan gbámú bẹ̀ ju àwọn àbòsí Ìgbòho wá gbàyàn? Ṣé òmìnira ránṣẹ́ pè yín ni? Alábòsí á ní gbogbo yín tẹ̀ ń dá sí.
Gbogbo yín tẹ̀ pariwo Ìgbòho ẹ kó bá wọn dá sí, kó má bá wọn dá sí, alábòsí ni yín, àjẹ́ ni yín. Tẹ bá ọmọ tí yín ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ kó máa jọ já gbogbo wa nínú jẹ. Ṣùgbọ́n o, orúkọ yín ó wà lẹ́ o. Bẹ́ẹ̀ ni ohun yín wọ́n sì ti gbé wá sí ọ̀dọ̀ ti tèmi lórí conversation yín lórí fóònù. Ìgbòho gan á gbọ́, á domi lójú pé ẹ́ so ènìyàn can be like this. Ẹ try ẹ, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá padà ṣẹlẹ̀ tí Ìgbòho bá bá wọn dá sí o, èmi ò mọ kankan pa ẹ o. Mo yọ ọwọ́ mi o, mo yọ ẹsẹ̀ mi o, torí kò kan Ìgbòho, kò kan bàbá Akíntóyè. Bàbá yìí lóge gan ti sọ pé a ṣáwọn làwọn rán wọn ṣẹ́ ni débi tán fi máa mọ nǹkan ẹ̀sùn tó nǹkan tó ń ṣe tí wọ́n fi lọ kó wọn. Nǹkan tó bá kànyàn lèèyàn mọ̀, nǹkan tí yóò bá kànyàn lèèyàn ń dá sí, nǹkan tó bá péyàn sí, tó bá wò pé ó ṣe é dá sí, òun ló máa dá sí. Ṣé òmìnira pè yín kẹ́ wá bá wọn dá sí? Àbẹ̀wò lẹkún tẹ̀yìn Yorùbá Nation kún kiri? Ṣé ẹ̀rí ṣó ṣe mọ́ ni? Ṣé nǹkan míì ti wà nú ọ̀rọ̀ yìí ni? Ṣé ó ti wà ń bẹ̀ ni? Ọ̀ọ̀, ẹ take it easy. Jọ bá mi subscribe sí YouTube channel mi, jọ, torí Ọlọ́run. At the same time, bá mi comment sísàlẹ̀. Ìjẹ́ ọ̀rọ̀ òmìnira àwọn occupation tí wọ́n kó lọ, ṣó kan Ìgbòho bí? So òtítọ́ náà, ṣó kàn Ìgbòho? Ṣó kan Yorùbá Nation? Ṣó tilẹ̀ yẹ ká tiẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ débi tá máa fi ṣe tá máa sọ lẹ́ni lọ́la lọ́tọ̀la níjọ́ 4 tá a dẹ̀ máa sọ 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 sọ? Ṣé òmìnira people, ṣé wọ́n pè yín? Ẹ̀yin Yorùbá Nation, ẹ lọ wá ṣẹ́ṣe.